Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ yìí ni wọ́n ti fọwọ́ kanlẹ̀ fi kéèpẹ̀ wípé ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ lórí ọ̀rọ̀ ètò ààbò, ìjọba ilẹ̀ yìí yóò rí dájú wípé wọ́n gbé ìgbésẹ̀ èyí tó jingiri, ìgbésẹ̀ èyí tó le koko tí yóò mú ìnira bá gbogbo àwọn agbésùmọ̀mí ní gbogbo ààyè tí wọ́n sá pamọ́ sí ní orílẹ̀-èdè yìí, àti wípé èyíkéyìí àwọn agbésùmọ̀mí ajínigbé èyí tí wọ́n bá ti mú lọ́wọ́ yìí, ìyà pọnmọpọnmọ òun ni yóò jẹ o, nítorí wípé ìjọba ilẹ̀ yìí ti lẹ orúkọ gẹ́gẹ́ bí ọ̀daràn mọ́ gbogbo àwọn oníṣẹ́ ibi ọ̀hún lórí. Ìjọba àpapọ̀ lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu èyí tó sọ̀rọ̀ náà, ààrẹ ilẹ̀ yìí sọ wípé ìbànújẹ́ gbà ló jẹ́ o fún mẹ̀jẹ̀sí kó máa tójú òbí rọ̀rùn, ìbànújẹ́ ló jẹ́ kí ìlú kó máa dahoro máa darí lórí. Ó ní kí ni n tí àwọn ń ṣèjọba lé lórí bí kò ṣe àwọn ọmọ ilẹ̀ yìí? Ó láwọn ọmọ ilẹ̀ yìí náà sì ni àwọn oníṣẹ́ ibi ní wọn ò jẹ́ kí wọ́n ní ìsinmi ohun ìfọkànbalẹ̀, kí wọ́n lè fi ẹ̀dọ̀ lórí òróǹro láti gbádùn ìjọba àwarawa. Nípa ìdí èyí, ìjọba ilẹ̀ yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá pa á láṣẹ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò èyí tí gbogbo wọn wà ní ẹ̀ka èyí tó ń ṣe ìfúnmífínlẹ̀ ìwádìí ìwà ìbàjẹ́ àti àwọn tí wọ́n ń gbógun ti ìwà ìbàjẹ́ tó ń ti ọ̀daràn ní ẹ̀ka iṣẹ́ àti ẹ̀ṣọ́ aláàbò kankan nílẹ̀ yìí, kí wọ́n gbéra pa láti máa lọ sínú igbó èyí tí wọ́n kó àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ èyí tó lé ní 40 ní ìpínlẹ̀ Ọ̀yọ́, igbó tí wọ́n kó wọn wọ̀ láti dóòlà wọn, kí wọ́n sì mú gbogbo àwọn oníṣẹ́ ibi ọ̀hún wá síwájú òfin. Bákan náà ló fọwọ́ sí i láti gba àwọn ọdẹ aṣọ́gbó mọ́ àwọn tó ń bẹ nílẹ̀ kí wọ́n lè ṣèrànwọ́ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá o. Alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àtọgbọ́n inú nílẹ̀ wa, Ọ̀gbẹ́ni Mohammed Idris, èyí tó sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ kan èyí tó fi léde nílùú Àbújá lọ́jọ́bọ̀ nínú oṣù kẹfà ọdún èyí tí a wà nínú rẹ̀ yìí. Lákòótán, ó rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn lórí ọ̀rọ̀ ètò ààbò náà láti ṣiṣẹ́ ọ̀hún bó ti tó àti bó ti yẹ, káwọn ọmọ ilẹ̀ yìí fi sí kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ìjọba, àti wípé àwọn ẹni tí wọ́n jí àwọn ènìyàn wọn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Borno, kí wọ́n dákun dábọ̀, kí wọ́n fọwọ́ wọ́nú fi yèdénú, kí wọ́n lọ rí fi ọkàn balẹ̀ pẹ̀lú ìdánilójú wípé gbogbo wọn pátá báyìí ni wọ́n ń bẹ tó ń bẹ lákàkà àwọn oníṣẹ́ ibi ni yóò padà wá sí ilé láyọ̀ wọn àlàáfíà láwọn ìpínlẹ̀ táwọn iṣẹ́ ibi ọ̀hún ti wáyé, pàápàá jù ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Borno.
Ìròyìn fẹlifẹli TV, ajáàbalẹ̀ làwọn ìròyìn tiwa, máa wò ó lóòrèkóòrè.
Lórí ọ̀rọ̀ ètò ààbò ilé wa, gbajúgbajà ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tó tún jẹ́ olóyè pàtàkì ní ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, èyí tí a mọ̀ sí Sunday Ìgbòho, òun mà ló ti ní tí wọ́n bá fún òun ní ààyè, òun yóò dá gbogbo orúkọ àwọn oníṣẹ́ ibi tó ń bẹ lẹ́yìn àwọn agbésùmọ̀mí tí wọ́n ń kọlu àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà, òun yóò fi orúkọ wọn léde o tí ìjọba bá lè pè òun tàbí béèrè lọ́wọ́ òun, pàápàá jù àwọn tí wọ́n ń ṣe alátìlẹyìn agbátẹrù fún àwọn oníṣẹ́ ibi èyí tó tún wáyé o ní ìjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní kò pẹ́ yìí. Gẹ́gẹ́ bí Sunday Ìgbòho ti sọ̀rọ̀ ọ̀hún nínú ọ̀sẹ̀ yìí lásìkò tó ń gba àlejò àwọn ìgbìmọ̀ ìṣàkóso àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tuntun míì èyí tí Ọ̀gbẹ́ni Akíntẹ̀yẹ Babátúndé tó léwájú fún àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún, National Association of Nigerian Students, èyí tí Babátúndé Akíntẹ̀yẹ léwájú fún, ṣe àbẹ̀wò sílé Sunday Ìgbòho èyí tó wà ní Soka nílùú Ìbàdàn lùlù ìpínlẹ̀ Ọ̀yọ́ ní Ọjọ́rùú ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, èyí tí iléeṣẹ́ máwòmáràn kan tó ń ti oníròyìn iléeṣẹ́ wa tí wọ́n ṣe àkásílẹ̀ ìgbàsílẹ̀ ohùn àti ọ̀rọ̀ lẹ́nu àwọn ènìyàn náà tó fi mọ́ Sunday Ìgbòho jẹ́ lábọ̀ wípé Sunday Ìgbòho ní tí kò bá nídìí obìnrin yìí jẹ́ kúmọ́lù, Àti wípé àlejò kò lè mọ sàárè afọ́jú o, bẹ́ẹ̀ sì rèé, ẹni tó bá súnmọ́ ẹni ló lè mọ ìyàtọ̀ adìyẹ dúdú àti funfun nínú kòkò ọbẹ̀. Ó ní gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ ibi yìí, wọ́n ní baba nígbẹ́jọ́, wọ́n sì ní àwọn alátìlẹyìn tó ń fọwọ́ sọ̀yà fún wọn wípé kí wọ́n máa jó nìṣó. Ó ní ìròyìn wọn tó ń jó lórí omi, ẹni tó ń lùlù fún wọn ń bẹ lábẹ́ odò, tó sì dá òun lójú wípé òun mọ gbogbo wọn. Ó ní àjọ̀nú kò ṣáà lè fún yàn ní orúkọ, bẹ́ẹ̀ sì rèé, kò sí ẹbọra kankan tí ó ṣe bí ènìyàn tọwọ́ òfin ò lè tẹ̀. Nípa ìdí èyí, Sunday Igboho ní bí ìjọba bá fún òun láàyè, òun yóò fi gbogbo orúkọ àwọn alátìlẹyìn tó ń ṣe agbátẹrù fáwọn oníṣẹ́ ibi ọ̀hún, òun yóò fi orúkọ wọn léde, àti wípé òun dúró de àṣẹ láti ọwọ́ ìjọba láti lè ya wọnú igbó tí àwọn oníṣẹ́ ibi ọ̀hún sá pamọ́ sí ṣiṣẹ́ ibi wọn, kí wọ́n lè fi wọn jáde bí ẹni fín òkété kúrò nínú ihò. Bẹ́ẹ̀ náà ni Sunday Igboho ní títí di àsìkò yìí, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ gómìnà Ṣèyí Mákindé o kò lè sọ wípé òun gba tọ́rọ́ tàbí kọ́bọ̀ kan lọ́wọ́ wọn lórí kóun lè ṣe àti pípèsè ààbò tó péye o. Ó ní gbogbo ohun tóun ṣe, òun ṣe é fún ìfẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, ìfẹ́ ọmọ Yorùbá. Ó ní òun kàn ń dúró de ìpè kan ṣo péré báyìí kóun kọlù wọ́n, yalù wọ́n nínú igbó, kí wọ́n sì lé wọn dànù tèfètèfè, kí ilẹ̀ gúúsù eyín gúúsù ìwọ̀ oòrùn kó lè gba ìsinmi kúrò lọ́wọ́ gbogbo àwọn oníṣẹ́ ibi ọ̀hún, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu Sunday Ìgbòho jáde. Ẹ̀wẹ̀, ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn sí Àtíkù Abubakar, eyín Ọ̀gbẹ́ni Paul Ibe, ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí iléeṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ yìí wípé kí wọ́n kọ ìwé pe Sunday Ìgbòho láti lè fi ọ̀rọ̀ kan sí kejì ṣe ìwánilẹ́nuwò fún un, bóyá ó lè fi orúkọ àwọn agbésùmọ̀mí tó ń ti àwọn tí wọ́n ṣe agbátẹrù fún wọn, ó lè yọ̀ǹda orúkọ ọ̀hún fún wọn o. Paul Ibe ní kì í ṣe fún ti ìjà tàbí fún ti ìdààmú rárá o, bí kò ṣe wípé òun gbàgbọ́ nínú ọ̀rọ̀ kan èyí tó ti ẹnu Sunday Ìgbòho jáde nínú ọ̀sẹ̀ yìí wípé òun mọ àwọn tó ń ṣe alátìlẹyìn fáwọn agbésùmọ̀mí. Paul Ibe ní bí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ilẹ̀ yìí DSS tí wọ́n bá lè pe Sunday Ìgbòho, bó bá lè fún wọn ní orúkọ àwọn oníṣẹ́ ibi náà, kí àwọn ẹ̀ṣọ́ aláàbò yìí kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀, kí wọ́n lè fọwọ́ òfin mú gbogbo àwọn tí wọ́n ń ṣe alátìlẹyìn fún àwọn oníṣẹ́ ibi, kí àlàáfíà kó lè jọba ní orílẹ̀-èdè Nàìjíríà. Onírúfẹ́ Sunday Ìgbòho yìí, ohun èlò ìlọsíwájú àlàáfíà ló jẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, àti wípé lára àwọn tí wọ́n jẹ́ ojúlówó òdodo ọmọlẹ̀ yìí tí wọ́n fi àlàáfíà nílẹ̀ yìí, òun ni Sunday Ìgbòho jẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu Paul Ibe jáde, ó ní kí wọ́n ṣe Sunday Ìgbòho pẹ̀lẹ́ nítorí wípé àgbà nítara, tí wọ́n bá sì lè ṣe ìwádìí ọ̀fìnkíní tó lẹ́nu rẹ̀, bó bá lè yọ̀ǹda orúkọ ọ̀hún fún àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò, ó ló dáhùn lójú pé àwọn ẹ̀ṣọ́ aláàbò àwọn náà mọ ìgbésẹ̀ tí wọ́n yóò gbé láti fi ọwọ́ òfin gbé gbogbo àwọn oníṣẹ́ ibi náà kí orílẹ̀-èdè Nàìjíríà lè sinmi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu Paul Ibe tó ti ẹnu rẹ̀ jáde. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti tẹ àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn mẹ́rin kan tó ń ti àwọn ohun ìjà olóró tó fi mọ́ ọ̀bẹ ìléwọ́ kékeré èyí tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún nínú ìkọlù tí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe sí ààyè kan níbi tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà kóra jọ pọ̀ sí ní agbègbè Ẹgbẹ́dá ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ eléyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi léde sórí ìkànnì ayélujára wọn X, èyí tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀, nínú ọ̀sẹ̀ yìí tí í ṣe Ọjọ́bọ̀, látọwọ́ ẹni tí í ṣe alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó SP Abímbọ́lá Adébísì, ṣe é lálàyé wípé lórí ìròyìn kan èyí tí wọ́n fún iléeṣẹ́ ọlọ́pàá wípé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí wọ́n fẹ́ kóra jọ pọ̀ láti ṣe ayẹyẹ gbígba àwọn ọmọ ẹgbẹ́ tuntun wọlé o ní ilé ìtura kan ní agbègbè Ẹgbẹ́dá ní ìpínlẹ̀ Èkó, ń làwọn gbọ́ táwọn náà sì fi gbáradì dè wọ́n wípé bá a ti gbọ́n nílé ọkọ iná ńlá gbọ́n nílé àlè, bí àyà bá gbọ́n ògúngbè náà yóò gbọ́n láti tiro tẹ̀lé ni o. Ó ní ní gẹ́rẹ́ tí àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún tí wọ́n balẹ̀ gùdẹ̀, wọ́n ní àwọn retí wọn, ṣùgbọ́n àwọn mẹ́rin wọ̀nyí ni wọ́n wà ńbẹ̀ tí wọ́n sì ya bò wọ́n, èyí tí wọ́n rí wọn kó, tí wọ́n gba àwọn ohun ìjà olóró tó.
Tó fi mọ́ ọ̀bẹ ìléwọ́ kékeré èyí tí wọ́n fi ń ṣọṣẹ́ o. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún tí wọ́n fi orúkọ wọn léde láti rí Nurudeen Ganiu, ẹni ọdún 34, 34 years. Bákan náà, Olúwalékè Fágbùlà, ẹni ọdún 38, 38 years, Emmanuel Silas, ẹni ọdún 41, 41 years, àti Nurudeen Abdullahi, ẹni ọdún 41, 41 years. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ̀nyí ni wọ́n ti kó lọ sí àhámọ́ àwọn ọlọ́pàá fún ìwádìí síwájú sí i kí wọ́n lè mọ àwọn tó kù tí wọ́n jọ ń ṣe iṣẹ́ ibi ẹgbẹ́ òkùnkùn náà síwájú kí wọ́n tó kó wọn lọ sí ilé ẹjọ́. Lákòótán nínú ìròyìn wa fún ti tòní, ọ̀kan nínú àwọn tí wọ́n jẹ́ adẹ́rìn-ín pòṣónú tí máa tún sọ̀rọ̀ lórí amóhùnmáwòrán, eyín arákùnrin D1, òun mà ń ló ti sọ̀rọ̀ ohun tí ojúwòye tirẹ̀ lórí ohun ẹ̀bẹ̀ ìtọrọ àforíjì kan èyí tó ti ẹnu gbajúgbajà olórin ẹ̀mí ni arábìnrin Evangelist Yínká Aláṣeyọrí jáde. Bẹ́ẹ̀ bá gbàgbé, ó ní orin kan èyí tí Yínká Aláṣeyọrí tó kọ lásìkò èyí tó ń fi orin jíṣẹ́ Olúwa tó fi ń jíhìnrere, níbi tó ti ní àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ń gbìyànjú, bẹ́ẹ̀ sì rí àwọn gómìnà wa wọ́n ń sa ipá tòǹtì agbára wọn tó fi mọ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láti lè rí dájú pé wọ́n borí ìdojúkọ ètò ààbò ilẹ̀ yìí. Ọ̀rọ̀ àti orin tó ti ẹnu arábìnrin Yínká Aláṣeyọrí tó ti ẹnu rẹ̀ jáde rèé síwájú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní máa kọlu Yínká Aláṣeyọrí wípé orin náà kò yẹ nírú àsìkò yìí. Wọ́n ní ó yẹ kó forin ẹ̀mí láti fi pe àkíyèsí ìjọba àti àwọn tí ọ̀rọ̀ kàn lórí wípé kí wọ́n gbáradì dáadáa kí wọ́n lè mú ayé dẹrùn fún gbogbo mùtúmùwà ọmọlẹ̀ yìí. Lára àwọn ọ̀rọ̀ èyí tó ti ẹnu ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bóde síwájú kó tó di wípé Yínká Aláṣeyọrí bọ́ sí ìta ní ọjọ́rú ọ̀sẹ̀ yìí láti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé bóun bá ṣẹ̀ lórí ọ̀rọ̀ àti orin tó tẹnu òun jáde, kí wọ́n dákun dábọ̀ kí wọ́n dáríjì òun. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n lóhun tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn báyìí ni ó kọ sí ọmọlàkejì. Arákùnrin Díwọ̀n ní ó jẹ́ ohun tó bà òun lọ́kàn jẹ́, ó sì jẹ́ ohun tó yà òun lẹ́nu wípé Yínká Aláṣeyọrí ó lè tọrọ àforíjì. Ó ló jẹ́ wípé kì í ṣe ẹ̀mí mímọ́ ní ń bá Aláṣeyọrí sọ̀rọ̀ lásìkò tó bá ń forin yíyìn rere Ọlọ́run lórí àpèrè tàbí nílé ìjọsìn. Ó ní Yínká torí wípé kóun má ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kóun má ṣe àwọn ènìyàn, ó ṣe Ọlọ́run ọba èyí tó fún ní ẹ̀bùn tó sì gbé iṣẹ́ ọ̀hún lé lọ́wọ́ o. Ó ní lótìtọ́ lódodo ọ̀rọ̀ tó sọ ó lè rí bákan létí àwọn ọmọlẹ̀ yìí. Ó ní ṣùgbọ́n ojúlówó ọ̀rọ̀ àti ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ látòrí ìtẹ́ mímọ́ lásìkò tí ẹ̀mí gbé wọ̀ tó fi orin jíhìnrere Ọlọ́run ń lọ̀rọ̀ ọ̀hún ló tẹnu rẹ̀ jáde. Ó ní nípa ìdí èyí, Yínká Aláṣeyọrí kò yẹ kó tọrọ àforíjì kankan o nípa wípé kó má bàa ṣe Ọlọ́run. Ó ní ṣùgbọ́n ó ti ṣe Ọlọ́run rẹ̀, ó ti fi ẹ̀mí àìmoore hàn sí Ọlọ́run rẹ̀ lórí kó lè tẹ́ àwọn ènìyàn lọ́rùn léyìí tí Ọlọ́run ò sì fẹ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó ti ẹnu Díwọ̀n tó ti ẹnu rẹ̀ jáde. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún ti tòní títí di ìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tún rè míì ní ilé iṣẹ́ wa. Mo gbà á ní àdúrà wípé ilé ò ní lé wa, ọ̀nà ò ní nà wá. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ire o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.
Mo kí gbogbo ojú tí wò mí tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited.
Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní nǹkan di ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tó síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited.